Now that you're through with school, what exactly are your plans?
I want to be my own CEO. For the youngest CEO in town.
Aṣọ ni mò ń tà. And your grandmother was extremely successful at it.
Ṣé ẹ mú kọ́lọ̀ mi? Ẹ Monday ni ẹ rí gba Monday.
No, I want to have my own. Wine ló dẹrùn ní tí mo kiri.
Praise the Lord.
Agent yẹn kò gbé call. Èmi fúnra mi ò tí kò ₦1 million jọ rí tí mò ń sọ ₦5 million nù.
You know I don't like it when you cry.
Ṣọlá olóhùn wọn ṣó fẹ́ dán Ọlọ́run ni? Àbí èmi ò mọ báwo èèyàn ṣe máa ń fọwọ́ ọlágbáyàn lójú tó tó yìí.
Ẹ jọ ká mo ṣe.
Èmi ò run business mọ́. Ẹ wo bóyá màá tẹ̀ lọ ṣiṣẹ́ lọ́fíìsì. Lèmi náà lè ojú fún owó ara mi. Girlfriend, girlfriend, come on. Is anything wrong with me?
Báwo lẹ́yìn ṣe fún wa ládùúgbò yìí?
Ìgboro lèmi.
Kọ́mẹ̀ kọ́mẹ̀.
No.
Dry cleaner.